Ó mà ṣe o, ilé wó pa ọmọ ìkókó àti ìyá rẹ̀ lákùrẹ́. Ọmọ tuntun jòjòló kan pẹ̀lú ìyá rẹ̀ ni wọ́n pàdé ikú òjijì nínú ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó lágbègbè Ayédùn nílùú Àkúrẹ́ láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí. Aláròye gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni ọ̀hún pé ọjọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejìlá yìí ni wọ́n sọ ọmọ tuntun náà lórúkọ, ṣùgbọ́n tí ikú wọlé wẹ́rẹ́ mú ọmọ ọ̀hún àti ìyá rẹ̀ lọ lọ́jọ́ kejì tí wọ́n sọ ọ́ lórúkọ. Táǹkì omi ńlá kan tí wọ́n gbé sókè lẹ́gbẹ̀ẹ́ ilé táwọn òbí ọmọ náà ń gbé ló déédé já lójijì lé ilé wọn lórí, léyìí tó ṣokùnfà bí ògiri ṣe yẹ̀ lu ìyá ọ̀hún, àwọn ọmọ rẹ̀ méjì àti ìyá ìyá ọmọ tó wáá bá wọn tọ́jú ọmọ. Wọn ní lójú ẹsẹ̀ ní ọmọ tuntun ọ̀hún àti ìyá rẹ̀ ti kú, tí ẹ̀gbọ́n ọmọ náà pẹ̀lú ìyá ìyá wọn sì farapa yánnayànna. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n pè láti wáá gbé àwọn tó kú sínú ìjàmbá ọ̀hún lọ sí mọ́ṣúárì. Àwọn náà ni wọ́n tún ṣètò bí wọ́n ṣe sáré gbé àwọn tó farapa lọ sílé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.